Níyàn o, ìkà gidi níyàn. Àti Tọ́pẹ́ Àlàbí, ìwà ìkà lẹ́dẹ̀ wù fún Lizzy Anjorin yẹn. Ìwà ìkà, ìwà àbòsí, ìwà ìdá òun lẹ wù fún Lizzy Anjorin àti Tọ́pẹ́ Àlàbí. Ẹ mọ̀ wípé ọjọ́ yìí, ọjọ́ nǹkan ẹ̀yẹ rẹ ni, ọjọ́ ìdùnnú ẹ̀ ni, ọjọ́ ayọ̀ rẹ ni. Ẹ dẹ̀ fẹ́ sọ di ọjọ́ ìbànújẹ́ mọ́ lọ́wọ́ àti Tọ́pẹ́. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé yẹ kó lọ bẹ́ẹ̀? Anybody tó bá fi lè mọ́mọ́ fẹ́ disgrace èèyàn lọ́jọ́ nǹkan dùnú èèyàn, lọ́jọ́ nǹkan ẹ̀yẹ èèyàn, onítọ̀hún ọ̀tá ayé àtọ̀run ló jẹ́ fún onítọ̀hún. Irú ẹni bẹ́ẹ̀ gan lè pààyàn. Àti Tọ́pẹ́, ìwà tẹ wù fún Lizzy Anjorin, ìwà àìdáni, ìwà ìkànnì, ìwà ọ̀dájú ni. Olóyún ẹ̀mí nìyí náà, olóyún ẹ̀mí nìyí náà. Kò síbi tẹ́ ti lè kọrin jèrè ẹ̀mí àwọn èèyàn náà. Àti Tọ́pẹ́ Àlàbí, irú ikú ló yẹ ká bá nídìí discriminating. Kò yẹ kẹ́ máa discriminate. Celebrity nìyí, kò sẹ́ni tí ò lè book yín fún show. Wọ́n wá book yín fún show tán, ẹ wá débẹ̀, ẹ wá sọ pé ẹ ní bọ́lẹ̀ nínú mọ́tò. Lọ́jọ́ nǹkan dùnú èèyàn, lọ́jọ́ nǹkan ẹyẹ èèyàn, kéde mọ́mọ́ fẹ́ disgrace ẹ̀ báyẹn, kéde mọ́mọ́ fẹ́ dójú tì í. Ìkà ni, ìwà ìkàlẹ̀ wù. Tẹ́ ẹ bá rẹni sòdodo ọ̀rọ̀ fún yín, àwọn máa sòdodo ọ̀rọ̀ fún yín. Ànábì ní kúlẹ̀ akọ́ wàlá kanamúra. Ànábì ní ká sọ òdodo bó ti kókòrò tó. Àtọ́pẹ́ Àlàbí, ìkà ni yín, ìkà ni yín, ìwà kalẹ̀ wù, alábòsí ni yín. Kò yẹ kẹ́ ṣe báyẹn rárá àti rárá. Ẹ̀yin náà wò àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti ń plan láti jọ yìí nígbà wọn fẹ́, wọ́n ní àwọn fẹ́ surprise ọ̀gá wọn. Wọ́n lè sùn, wọ́n lè wo, wọ́n wá owó lọ́tún lọ́sì láti fẹ́ fi dùn ọ̀gá wọn nínú, láti fẹ́ fi surprise ọ̀gá wọn. Ẹ dẹ̀ sọ ọjọ́ yẹn, ẹ dẹ̀ sọ di ọjọ́ ìbànújẹ́ fún àwọn ọmọ yẹn. Inú wọn ò lè dùn tó àtọ́jọ́ yẹn, inú wọn ò lè dùn náà, torí pé nǹkan tó ti plan fọ́gà wọn, wọ́n rí ṣe. 10 minutes péré, 10 minutes péré, ẹ dẹ̀ disappoint wọn. Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Kí ni nǹkan tó reason wo lẹ lè ní tó fi disappoint wọn? Kódà ìwà ìkàlẹ̀ wù. Lẹ́yìn ìgbà tó ti débẹ̀, ẹ̀yin náà ẹ wo náà, ṣebí ẹ wo, mò ń bọ̀, ẹ jẹ́ n play video ìgbà tí nígbà tó wà nínú mọ́tò, ìgbà tó máa ń bẹ̀, ẹ máa wo àwọn eléyìí gan ti ń.
Kẹrin oṣù kẹrin ọdún 25 yìí, lára àwọn surprise package tí ọkọ ẹ ti ṣe fún náà ní gbajúgbajà olórin ẹ̀mí ní Evangelist Tọ́pẹ́ Àlàbí. Àwọn náà ni wọ́n ti dé báyìí. Wọ́n fẹ́ fi surprise Lizzy Anjorin ni o, wọ́n fẹ́ fi surprise ẹ̀ ní. Kò tí ì mọ̀ kankan báyìí. Ó wà ní òkè lọ́hùn, nínú ọ́fíìsì lọ́hùn, níbi tí àwọn tí táwọn náà ti ń darí pé tó ẹ jẹ́ kí mi náà kí n tọ́jú, kí n tọ́ mú o, kí n ṣe fídíò, kí n fi dúpẹ́ lọ́gbà àwọn tí wọ́n fẹ́ mi. Òun ò mọ̀ pé ìnáwó rẹpẹtẹ ti ń ṣẹlẹ̀ sáré, kò mọ̀ pé ọkọ̀ bìbá ti wà nínú ọgbọ̀n òun, kódà kò mọ̀ pé àwọn àlejò gan wọ́n ti dúró bìbà tí wọ́n fẹ́ wá ṣe ẹ̀yẹ ńlá fún wọn, fẹ́ wá kọrin, wọ́n fẹ́ wá jó, wọ́n fẹ́ wá bá Lizzy Anjorin, wọ́n fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ọba aláwọ̀ tí ó tún ní kí ó tún.
Àti Tọ́pẹ́, inú ẹ̀ wò, ẹ wá dúró èrò tó wà ń bẹ̀ yẹn. Ẹ wo àwọn èèyàn tí wọ́n kúrò nílé wọn wípé àwọn fẹ́ wá surprise Lizzy Anjorin. Àwọn media tó wà ń bẹ̀, àwọn media tó wà ń bẹ̀, bí Tọ́pẹ́ Àlàbí ṣe dé, àwọn media tó wà ń bẹ̀ yẹn, àwọn ti go live. Media yẹn ti ń show mọ́tò Tọ́pẹ́ Àlàbí wípé à, Tọ́pẹ́ Àlàbí rèé o, ó ti dé o, òun ló fẹ́ fi ṣe surprise fún Lizzy Anjorin o. Ah ah, kí ló dé? Irú disgrace wo nìyẹn? Irú àdójútì wo nìyẹn? Ah ah, ah ah, àti Tọ́pẹ́ Àlàbí, ó yẹ kẹ́ jáde kẹ́ apologize, torí pé ẹ ṣe Lizzy, ẹ ṣe ẹlẹ́dàá ẹ̀. Lizzy Anjorin kọ́ lè máa sọ wípé ẹ àǹtí mi, àǹtí mi, ó bà nínú jẹ́. Ẹ jẹ́ sọ fún yín, nǹkan tẹ́ ṣe yín ò dáa. Lizzy Anjorin, advice tèmi fún yín ni pé àǹtí mi, àǹtí mi tẹ́ ń sọ yẹn, àti Tọ́pẹ́ Àlàbí òun ṣe àǹtí yín, ọ̀tá yín gidi ni. Ẹni tó bá lè mọ̀ọ́mọ̀ fẹ́ disgrace èèyàn lọ́jọ́ nǹkan èèyàn, ìka ni, ọ̀tá èèyàn ni. Ẹ̀yin náà ẹ máa wo fídíò yẹn nìṣó, ẹ̀yin náà ẹ máa wò náà. Àwọn èrò ti wà nínú, wọ́n ti wà nínú compound yẹn tó fẹ́ surprise Lizzy Anjorin, ẹ̀ dẹ̀ disappoint wọn ní 10 minutes.
Àṣà òṣìṣẹ́ bọ̀ lójú ọ̀nà.
Ibi tí a wà ní Ọba Small ní iléeṣẹ́ Lizzy Anjorin, gbajúgbajà òṣèré tíátà tí ó tún jẹ́ oníṣòwò olókoòwò ńlá. Lẹ́ni náà ní ọjọ́ ìbí rẹ̀, ìyẹn ọjọ́ 4 oṣù kẹrin ọdún 25 yìí. Lára àwọn surprise package tí ọkọ ẹ ti ṣe fún náà ní gbajúgbajà olórin ẹ̀mí ní Evangelist Tọ́pẹ́ Àlàbí. Àwọn náà ni wọ́n ti dé báyìí. Wọ́n fẹ́ fi surprise Lizzy Anjorin ni o, wọ́n fẹ́ fi surprise ẹ̀ ní. Kò tí ì mọ̀ kankan báyìí, ó wà ní òkè lọ́hùn.
Ṣẹ́yìn náà gbọ́? Ṣẹ́yìn náà gbọ́? Media yẹn ń sọ wípé gbajúgbajà olórin náà ó ṣẹ̀ṣẹ̀ ń dé nísìnyí báyìí ni Tọ́pẹ́ Àlàbí, táwọn ti ń announce, táwọn ti ń play live, òun ti ń lọ live. Ẹ máa wo fídíò yẹn nìṣó tí ní gbogbo àwọn èèyàn ti ń dùn, tí ní àwọn èèyàn ti ń dùn.
Nínú ọ́fíìsì lọ́hùn níbi tí àwọn tí táwọn náà ti ń darí pé tó ẹ jẹ́ kí mi náà kí n tọ́jú, kí n tọ́ mú o, kí n ṣe fídíò, kí n fi dúpẹ́ lọ́gbọ̀ àwọn tí wọ́n fẹ́ mi. Òun ò mọ̀ pé ìnáwó rẹpẹtẹ ti ń ṣẹlẹ̀ sáré, kò mọ̀ pé ọkọ̀ bìbá ti wà nínú ọgbọ̀n òun, kódà kò mọ̀ pé àwọn àlejò gan wọ́n ti dúró bìbà tí wọ́n fẹ́ wá ṣe ẹ̀yẹ ńlá fún wọn, fẹ́ wá kọrin, wọ́n fẹ́ wá jó, wọ́n fẹ́ wá bá Lizzy Anjorin, wọ́n fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ọba aláwọ̀ tí ó tún ní kí ó tún lé ẹni ọdún kan sí i lókè ìpẹ́. Gbajúgbajà olórin ẹ̀mí ìnìyàn náà ni ó ti dé yìí, kí kó bọ́ọ̀lẹ̀ kí a mú wá sí ojú ìwòran yìí tí ẹ̀wọ̀n káàkiri àgbàlá. Ibi ni wọ́n pè ní Ọba Sport, iléeṣẹ́ Lizzy Anjorin ni. Èyí mẹ̀sọ́ òṣèré tíátà ńlá tí ó tún jẹ́ gbajúgbajà olókoòwò tí ó làmìlaka káàkiri àgbàlá. Èyí tí ẹ̀ ń wò yìí, Alhaji Abdulateef Lawal náà ni ó ṣètò ẹ̀ o, láì jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ sí. Ó fẹ́ fi surprise ẹ̀ ni, ó fẹ́ fi kán ku bí àṣà àwọn elédè Yorùbá tiwantiwa. Ó fẹ́ fi kán, ó fẹ́ kàn ku ni, surprise ni, surprise ni. So bí ó bá ṣe lọ́nà ni àwọn máa wá sí ojú ìwòran ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì mọ́tò náà ni.
Ìkan tá a fẹ́ ṣe nìyẹn sà, a ti wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ará bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yà ṣe kùdùsì fún ọkọ tí ó ṣeré bàbá ṣe wàsíù fún ni ẹ̀tọ́ lóra pé èdè tí ó wà ń ta nísìnyí yẹn ẹ̀wọ̀n kùdùsì fún yín o. Àwọn kùdùsì ẹ ti rí wọ́n ti.
Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní èsì ẹ̀kọ́.
Ok, so wọ́n ní ká fáwọn ní ìṣẹ́kọ̀ọ́ ká wọ́n tún bọ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká wọ àárín àwọn èrò lọ. A máa kó àṣeyẹ o. Orúkọ tí yín o, orúkọ tí yín o.
Orúkọ tèmi ni Alájà Bukola Kàkí Àdé tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Alágbó.
Wow, àṣà rẹ̀ iná bílẹ̀ ni.
Ah, ẹ mi all the way from Port Harcourt.
Lẹ́tí wá síbí.
I'm telling you the Ọ̀gá mi ni.
Ẹ wá bá Lizzy Anjorin ṣẹ̀yẹ ni. Wow, ṣé wọ́n ti ẹ̀ mọ̀ pé ti dé? Ṣé wọ́n mọ̀ pé ti dé báyìí?
Ọ̀gá mi mọ̀ pé mo ti dé.
Ọmọ.
Ó dẹ̀ tẹ́nu.
Ẹ̀yin náà gbọ́ nǹkan woman yìí lòun wá láti Port Harcourt, láti Port Harcourt lọ́hùn lọ́hùn. Woman yìí lòun wá láti Port Harcourt. Àwọn èèyàn wá kóra wọn jọ pé àwọn fẹ́ surprise Lizzy Anjorin. Ẹ̀yin ẹ̀dẹ̀ bá gbogbo ẹ̀yẹ. Ìkànnì yín, Mrs Tọ́pẹ́ Àlàbí, ìkànnì yín. Ẹ̀yin náà wò, woman yìí lòun wá láti Port Harcourt lọ́hùn lọ́hùn tó fẹ́ fi ṣe surprise fún Lizzy Anjorin. Ah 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 ah, jẹ́ máa wo níṣó.
Ibi tí mo sùn, àwọn bẹ́ẹ̀dì tó bá látọ̀lọ̀ ọ̀gá mi gbà fún mi.
Ó lágbára.
Tó lè ń nẹ̀. Àkàkẹ́, I love you so much. Mi ní wọ́ ọjà kẹ̀kẹ́, ayálà wà ní.
Inshallah, inshallah, náà lè ti gbọ́ yẹn o. Àwọn olólùfẹ́ Lizzy Anjorin tọkàntọkàn ní ẹtí rí. Ẹ ló mà ẹ mà káàbọ̀ síbí o.
Yes, sir. I'm Itayo Aliyah by name. I'm a lover of Lizzy Warrior. I'm here for Yemesho's birthday. It's gonna be
Ó máa dùn gan àbí?
Like all the way from Kwara State Ilorin.
Àfọ̀njá lẹ ti wá.
Yes, I came.
Ṣé gèrè Álímì ni àbí sábó láyìn àbí bó ń bẹ̀?
Ọmọ gèrè Alimi.
Lẹ́yìn tí wá.
Kàtàríra wa.
Okay.
Sisters.
Inshallah, inshallah. Ẹ àdúpẹ́, àdúpẹ́ tó. A sì ti ní ọ̀la yàtọ̀ àlàáfíà o. Inshallah. Àmọ̀ kí n wà. Orúkọ tẹ̀yìn náà o.
Orúkọ tèmi ni Ọláyẹmí Lọlá.
Arímílẹ̀ yìí.
Yes o.
Ẹ̀yin náà wá bá èyí mẹ̀sọ́.
Ah, olólùfẹ́ mi.
Wow.
Ẹni bí ọkùnrin. I love her so much.
Ó lágbára.
Akíkanjú obìnrin.
Wow.
Ọ̀gá kan ọmọọṣẹ́ tírílíọ̀n.
Arígbẹ́ tó máa ẹ tún máa sọ aṣọ.
Ẹ̀yàn kan tó ń pè ní pípù.
Wow.
Ọba obìnrin.
Ọba obìnrin ni. Màmá tó fọ́ ọ́nà ìṣẹ̀kọ́ rẹ o. Orúkọ tí o. Orúkọ tí.
Ọ̀gá mi Ikú owó mama Florida.
Okay now.
Orúkọ tiwa tiwa ní Dámilọ́lá Ṣógbẹ̀sán.
Láti wo lẹ́yìn tí wá ná?
Abuja ni.
Abuja. Ah, ah.
Low battery. Please charge.
Way from Abuja. I come to Lizzy birthday. My elders.
So ó máa lẹ́tí gẹ́gẹ́.
Ó máa loud.
Low battery. Please charge.
Abọ́ní kéèkì. Orúkọ tí yín o. Àbọ̀lẹ̀ ti gbé kéèkì wá báyìí. Ẹ̀yin warriors. Ẹ jáde tán.
Low battery. Please charge. Power off.
Má bínú jàre.
Ó náà ni ẹ ti wá látẹnu àwọn warrior yẹn, wọ́n ní àwọn jáde tán ni o. Okay na. Okay na.
Ó jẹ́ obìnrin tí ò kí ń sí ìhálẹ̀.
Okay now.
Gbogbo tó tí mo ti wà lájà ní sí ọmọ àjọ mi yóò mú wa ní. Bọ́lá pé jẹ́ ẹ̀sẹ̀ lẹ́yìn gbajúmọ̀. Ẹlẹ́kẹta, tó tó lọ fún tó, ó tún wà, ó ní kó wọ́n wà lábẹ́ ọkùnrin. Ó lè gbà fọkùnrin, ó tẹríba fọkùnrin. Ẹgbẹ́ náà tóbi.
Enter to Bluetooth.
Nígbà tí èmi Àkànkẹ́ tí ìbá wá lè sọ̀pọ̀tì obìnrin bí ẹgbẹ́ mi ti ṣiṣẹ́ takuntakun. Bá ní kí wọ́n sọ̀pọ̀tì, ṣé kí lọ sọ̀pọ̀tì ọlọ́run? Èmi gbajúmọ̀ ní mí. Ọ̀gá mi gbajúmọ̀. Ṣé ìwọ̀n pé gbajúmọ̀ mọ̀ gbọ́ wọn? Gbogbo àwọn bá rẹ̀ ń ṣe wọ́n yọ̀. Tẹ́ ẹ bá rí wa wá pé gbogbo ọlójú wa gúnrégé. Kò sọ́lọ́.
Enter to Bluetooth. Bluetooth connected.
Ẹlẹ́gàn ló kú o.
Èyí yẹ wọ́n tó.
Ẹlẹ́gàn ló kú o.
Èyí yẹ wọ́n tó.
Ẹlẹ́gàn ló kú o.
Alákọ̀ọ́kọ́ mi.
Ẹlẹ́gàn ló kú o.
Ah, ẹ̀fọ́ inú mi dùn. Mo dúpẹ́ bọ́lá nǹkan yìí. Ọba wa láyé, ọba wa láyé. Ọba tó ní ká máa sọ ọdún yìí láyọ̀ tàlágbà bọ́lá jáde sọ màá jọ́rìn. Kò ní fi ọdún 2025 yìí sòfin ọdún. Àlékún owó, àlékún ọmọ, àlékún àìsìkí, àlékún gbéga. Kò ní sọ ìsara, kò ní sọ ìsẹ̀mí. Báwa tí ibi tó jẹ́ wọ́n mo dẹ̀ fún àti dùn wá nú. Ọlọ́run ọba mi, ọba aláàánú yóò jẹ́ àrí pé kò wá ní sọ̀wọ́ náà lọ́mọ jẹ̀jẹ́ fún un. Bá a ti gbà fún tọ́ta lọ́gàá wa ni, olórí wa ni, wọ́n mọ̀ jẹ́ wa ni. Ọlọ́run mọ̀jà wà lájà ní sí ọmọ àjọ rí ti agbára ayé mọ̀jọ́ ká ìmọ̀ràn níbi ìmọ̀ràn mọ̀jọ́ sẹlẹ́rì rẹ̀, ìmọ̀ràn tó mọ̀jọ́ sẹlẹ́rì rẹ̀, gbogbo ìmọ̀ràn tó tabata tó bá jì bá yẹ rẹ̀ tí ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé báyìí ara rẹ̀ ní èmi kọ́ mọ̀ padà sórí àwọn ọ̀pá aburú ní ṣẹlẹ̀ sálàjà.
Ẹ̀yin náà ẹ wá wo nǹkan, ẹ wo bí àwọn èèyàn ṣe jáde, ẹ wo báwọn èèyàn ṣe wá bó ṣe pọ̀ tí wọ́n fẹ́ wá surprise Lizzy Anjorin. Kí ẹ̀yin tó wá pè gẹ́gẹ́ bí olórin kẹ wá mọ̀ọ́mọ̀ kẹ wá disappoint wọn, kẹdẹ̀ mọ̀ọ́mọ̀ kẹdẹ̀ járáǹkì wọn. Àà, kò dáa, kò dáa. Àti Tọ́pẹ́ Àlàbí, ìwà ìkà ni, ìwà ìkà ni, wàláì, ìwà ìkà ni, wàláì, ìwà ọ̀dájú dẹ̀ ni Ọlọ́run.
Tí bá fẹ́ ṣe nǹkan máa.
Ìdòwò láàrin rárá.
Ẹ ṣe.
Wọ́n ló ní.
Yẹ kó lọ báyẹn rárá àti rárá. Ẹ wo bí kan yẹn, ẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ṣẹlẹ̀.
Ìdòwò láàrin rárá.
Ẹ ṣe.
Wọ́n ló ní bí àṣẹlẹ́bí.
Ẹ jọ̀ọ́, everybody, ẹ ló wà kí ni ẹ má gbọ́ nǹkan kan.
Wọ́n ti ta lólobó pé gbàgbàjà olórin ẹ̀mí ni evangelist Tọ́pẹ́ Àlàbí.
Ẹ bá mi ẹ close ilẹ̀kùn.
Wọ́n ń bọ̀ ń bí lónìí pé àwọn fẹ́ fi ṣe ní surprise bẹ́ẹ̀ tiẹ̀ mọ́ kan. Wọ́n lẹ́yìn mọ́ wọn fẹ́ fi ṣe bí awo ni o. Lóòótọ́ la rí bọ́ọ̀sì kan, white ni, bọ̀bìnà tó wọnú ọgbà yìí wá.
Ẹ wá sáré ṣá wọn sí láìpẹ́.
Àwa ti tan láìfù àti kí alára ti káyé kodò.
Ìgbà wo lẹ́yìn dénú compound wa?
Àwa ti dé bí aago 11 ti bí lónìí. Àwa ti wà ń bí àti wá kí lónìí àti.
Ṣé bí mo sọ pé mi ò ṣe birthday?
Ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Kí lẹ wá ṣe ń bí?
Ṣùgbọ́n lóòótọ́ ni ẹ wà láàrin àwọn àti bàbá. Ẹ wà láàrin àwọn àti bàbá. Àwọn tó Ẹ̀hẹ́n.
Ìyẹn ààrẹ.
Tó bàtà sí i tarí.
Ìyá ṣe máa enjoy lórí rug torí heat kit máa mú wa.
Tó alájà.
Ẹ ti pọ̀ jù lọ́dún yìí, gbogbo yín ẹ jókòó dáadáa. Mo ti pé EFCC ibi tẹ́tí rówó ra nkàrà, ẹ má ṣe lára.
Bí ọ̀rọ̀ tí à ń bá lọ, a ṣáà rí pé bọ́ọ̀sì dúró, àwọn tó wà ní bọ́ọ̀sì ò bọ́lẹ̀, ṣùgbọ́n ohun tí ó ṣàjẹ́ àrídájú ni pé a ṣáà rí Alàgbà Sọjí Àlàbí tó jẹ́ ọkọ Tọ́pẹ́ Àlàbí.
Ẹ má dárúkọ anybody, ẹ jọ̀ọ́.
Àyà tó lórí torí péjì wọn ti rí wọn bẹ̀. Àti pé àyùwò àwọn warriors ẹ̀ dábí lónìí. Àwọn warriors wọn lọ sí mọ́tò, wọn lọ, wọn bọ̀. Àwọn òsúnmọ́ torí àfẹ́ kí láì wá gbé pé lẹ́yìn kan. Ṣùgbọ́n ẹnu oníkan láti gbọ́ pọ̀ ọkùnrin tó kọ́ pé pa yìí.
Ẹ hold on. Ta ló lè explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi dáadáa? Mi tí ìwé gbọ́n kankan lẹ́nu ẹ̀.
Ẹjọ́ alájà, jẹ́ kí ẹ
Ó yẹ máa bọ̀ ń bí. Ó ṣojú mi kòró. Náà ẹ jẹ́ kó dúró báyìí kí lè máa. Kó dúró sẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ mi lè máa.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Àlíwọ̀ wọn ni mo mọ̀ pé ẹ̀rẹ́ látara ẹ̀ ti wá rẹ̀rìn.
Mo fi ìrísí mo yẹn fi ń rẹ́rìn. Òun ni pé ẹ project mo gbọ́.
Ok, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe surprise birthday fún wọn.
Ok. Ẹni tó sọ̀rọ̀ ẹ kó bọ́ sí ìta.
So àìmọ̀kọ̀ láti ti ọjọ́ wọn.
Ta lẹ́ni ẹ? Ta lẹ́ni ẹ kó bọ́ síta?
Èmi àtàlí ti ọjọ́ wà látànà. So àti Tọ́pẹ́ jẹ́ pèpè títí 12.
Àwọn máa dé.
Dé bíbá ẹ̀. Àdẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àtàlíù lẹ́yìn jọ wá. Ok.
Èmi so mo dẹ̀ sọ fún wọn pé ká àbí sọ fún wọn kọ́kọ́ tó sábà Amadé Sanya. Wọ́n pé traffic gan mú wa mọ́nà almost 30 minutes wọ́n fi lóde wa.
Ẹ̀yà.
So ìgbà tá a dẹ̀ dé tá a rí wọn, ó kí wọn.
Ah,
A dẹ̀ ń bọ̀ straight from
Ẹ jọ̀ọ́, bá mi mú ọmọ mi yẹn sí ẹgbẹ́ kan.
So a dẹ̀ ọjọ́ ń bọ̀ báyìí, ọjọ́ ń bọ̀ àwọn ọ̀nà compound.
Ẹ̀yà ajé o.
Ọlọ́jà ìjọ Ọlọ́run, nǹkan tó dùn mí lẹ́bí rẹ̀.
Ó yá.
Ẹ wò, a dẹ̀ sọ fún wọn. So èmi lọ jókòó sí the other side, mo ń dúró pé kí everybody, ẹ mọ̀, wọ́n kóra jọ.
Wọ́n kóra jọ.
Káwọn ṣe surprise wọn. Mo dẹ̀ dúró dàbí.
Ẹ̀yin fẹ́ ṣe surprise fún mi. Kí lèmi sọ fún gbogbo yín pé kẹ́ má ṣe fún mi? Kí ni mo ní kẹ́ má ṣe?
Ẹ mọ̀ pé kò sí bó ṣe rí náà. Ah, wọ́n ṣe máa ṣèkan fún yín tẹ́yìn náà máa mọ̀ pé yes.
Ẹ ṣe, mò ń gbọ́.
Yes, ó ṣàti yé yín pé mi So mo dẹ̀ ń pàdé ìwọ̀n wá ní pàdé ìdó tí wọn, kí ló ṣẹlẹ̀?
Mo ti gbọ́, mò ń gbọ́.
Àwọn lọ bá wọn. Èmi lè lọ bá wọn, mo ṣáà rí tọ́lá ní náà wọn drag pẹ̀lú wọn, mo dẹ̀ lọ bá wọn pé kí ló ṣẹlẹ̀ sà? Ọkọ wọn ni lèmi bá sọ̀rọ̀. Ó wá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lizzy ọmọ wọn ni.
Sister náà sọ bẹ́ẹ̀ bá.
No, ọkọ wọn.
Ọkọ wọn, okay.
Sister wà nínú Ọkọ wọn jókòó síwájú.
Ok. Ọkọ wọn sọ bẹ́ẹ̀, ok.
Wọ́n ní Lizzy ọmọ wọn ni pé tí Lizzy bá fẹ́ ṣe nǹkan, pé ó máa sọ fún àwọn, ó máa pè wọ́n, ó máa sọ fún wọn. Wọ́n ní à surprise nìkan tá a fẹ́ ṣe náà, torí àbí ìṣe surprise ní tó wọn ò lè pé wọn ò mọ anything tó ń ṣẹlẹ̀. Wọ́n bá ní láyé o, àwọn ò ní bọ́lẹ̀ o, àwọn ò ní wọlé o.
Ṣé charges tẹ san, ṣé charges surprise ni àbí charges party?
Surprise.
Charges surprise ni. Ẹ dẹ̀ change, ẹ change budget. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún mi láàrin èmi àti yín. Tí n bá fẹ́ ṣe nǹkan, máa pè wọ́n. Number two, tí n bá.
Ṣẹ́rí ẹnìkan ti pè nígbà bí Tọ́pẹ́ Àlàbí ṣe ń lọ síbẹ̀ yẹn, bóyá bó ṣe ti débẹ̀, ẹnìkan ti pe sister yẹn tó ti san owó tó ju èyí táwọn ènìyàn san fún lọ wípé kó má lọ, pé kó má ṣiṣẹ́ yẹn. But sister yẹn, gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀, kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀. No matter ẹni tó bá pè wọ́n, no matter ẹni tó bá sọ wípé, "Ah, má lọ bẹ̀ yẹn o, má lọ bẹ̀, má ṣiṣẹ́ yẹn o," torí pé o ti wọnú compound, o ti débẹ̀ already. Ah ah, ṣé ńgbà tó ń bọ̀ wá ṣe surprise, ṣé wọ́n ní sọ ẹ tó fẹ́ wá ṣe surprise fún ẹni? Wọ́n máa sọ fún ẹ náà, ẹni tó fẹ́ ṣe surprise fún, wàá ṣàmú orúkọ ẹ̀. Ó ní orin tí wàá ti kun kalẹ̀, wàá ti kun orin, á ti kun oríṣiríṣi orin. Àwọn orin tó bá dẹ̀ kun, á ṣà ní orúkọ tó máa fi sí, á ṣà láwọn orúkọ tó máa dá. Àà, kí ló wá dé? Kódà kéèyàn pè é lọ́nà wípé lágbájá, a máa fún ẹ 10 million, kò yẹ káàntì yẹn bọ́, kò yẹ kó ṣe báyẹn, kó wá disgrace, kó wá já àwọn tó pè sí kolobo. Wọn kò disgrace Lizzy Anjorin o, kò disgrace Lizzy Anjorin o, but wọ́n kàn fi ra wọn hàn báwọn ṣe jẹ́, báwọn ṣe nú. Kí Lizzy Anjorin máa dúpẹ́ fọlọ́run gan wípé Ọlọ́run tún fi ọ̀tá ẹ̀ hàn. Yes, kí Lizzy Anjorin máa dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run fi ọ̀tá rẹ̀, Ọlọ́run tún fi hàn, torí pé ìwà ọ̀tá ni ìwà tí àti Tọ́pẹ́ Àlàbí wù yẹn. Ìwà ẹni tó lè pààyàn ni, ìwà ẹni tó lè jẹ́ pé ọjọ́ nǹkan èèyàn, nǹkan ẹ̀yẹ èèyàn, ọjọ́ ìdùnnú èèyàn, kẹ̀dẹ̀ ṣe báyẹn fi yàn. Ẹ máa gbọ́rọ̀ tí Lizzy Anjorin sọ lọ.
Mi ń ṣe birthday, Àfi ìka ẹ̀dá ló máa sọ pé mo máa celebrate birthday. Mi ò kì í ṣe birthday, ṣé you understand? But reaction wọn, mi ò sí in best position láti judge wọn, ṣùgbọ́n nínú tèmi, inú tèmi dùn torí Ọlọ́run ló mú yín.
Tójú wa bàjẹ́.
Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ sókè, ẹ̀kọ́ fọwọ́ kà ó tó ọwọ́ mélòó tẹ̀sán.
Ó pọ̀.
Ó pọ̀ o.
Ó pọ̀.
Ó dára.
Ó gara.
Ẹ lẹ́sàn.
Wàláì.
Gara o.
Àwọn olólùfẹ́ yín láti ìlú òyìnbó ni.
Ẹni wọn ṣe nǹkan ló gbówó yẹn lẹ̀.
Àwọn warrior láti ìlú.
Àwọn mélòó ló gbé lẹ̀?
Èèyàn mẹ́rin.
Àwọn warrior ni.
Sean, ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn, àwọn warriors náà ni, but àwọn tí mo mọ̀ pé wọ́n front kìíní yẹn gangan.
Ah, ẹ jọ, network wa ti ṣì. Ẹ bọ́ síbí, mo ń gbọ́.
Ṣọpẹ́, wọ́n pe ẹnìkan ní Ṣọpẹ́ Ṣọpẹ́, mi mẹ́ni yẹn, wọ́n mi Ṣọpẹ́ Ṣọpẹ́.
Ẹ lówó gan o.
Wọ́n ń pe ẹnìkan ní Mountain Mount Zion Food, mi mọ̀ wọ́n náà.
Manager. Bá mi dá ìdí EFCC.
Wọ́n pe ẹnìkan ní Ọlá Ìwàlẹ́wà ni wọ́n ní wọ́n lórúkọ wọn sìn.
Tìmí Junior.
Bẹ́ẹ̀.
Mélòó ni wọ́n?
Àtèmi náà, mẹ́rin náà ni.
Ẹ̀yin mẹ́rin, ìwọ náà bá wọn dáwó. Èso ìwọ náà ti ń dá mílíọ̀nù báyìí.
Ṣé nǹkan tẹ́ ẹ ṣe lórí ṣé kò tó kí n ló ṣe rí báyìí lára?
Alájà Alájà Lizzy, torí àwọn tí wọ́n wà káàkiri àgbáńlá ayé, à ń gbọ́ mílíọ̀nù mélòó.
Mílíọ̀nù náà, ẹ má ẹ̀kọ́ dárúkọ ẹ̀, ẹ má ẹ̀kọ́ dárúkọ ẹ̀ síta, ẹ má dárúkọ ẹ̀. But tẹ́mi mọ̀ ní wípé tí sister àti ọkọ wọn tí wọn bá bọ́lẹ̀ ṣe rí 9 àti 6 kọ̀ọ̀kan náà ni kọ́ tó kọjú sí èèyàn kan, èyí ló kọ sí ẹlòmíì. Èmi ò kí ń jọ́ọ̀jì èèyàn, ṣó ti eyín? Number one, mo máa ń sọ ọkọ̀ fún ẹ̀yin warriors, ẹ jẹ́ ká máa tọ́jú owó wa, ẹ jẹ́ ká fi owó wa ṣe nǹkan rere. Owó tẹ dá, owó tẹ ẹ kó lẹ̀ yìí sìn, tẹ bá kó fún mi fún deposit fún California Paradise City, 500 square meter nìyẹn, 500 square meter yẹn.
Lizzy Anjorin gan, ọ̀rọ̀ yẹn ò dùn, ọ̀rọ̀ yẹn ò dùn, torí pé pẹ́ẹ́dì ọ̀hún gan kò ní ìdí ẹ̀, kò ní ìdí surprise yẹn, kò ní ìdí ẹ̀. But àwọn tọkọ̀ wà pẹ̀lú ọkọ̀ fẹ́ ṣe gẹ́gẹ́ bíi pé ọ̀gá rere tó jẹ́. Even ẹ wo nǹkan tó padà sọ pẹ̀lú àǹtí Tọ́pẹ́ Àlàbí ọ̀hún gan, tó padà tó tún sọ pé àǹtí mi ni, àǹtí mi, àǹtí mi. Ìyẹ̀bí nǹkan tó padà sọ pẹ̀lú àǹtí Tọ́pẹ́ Àlàbí ọ̀hún lélẹ̀.
Àwọn oṣù mi, èmi Lizzy, mi ò lè pe Sọjí ẹ̀gbọ́n mi, mo fẹ́ ṣe birthday, ẹ máa bọ̀ níbí. Torí mo fẹ́ràn àti Tọ́pẹ́, mo fẹ́ràn wọn, mo fẹ́ràn wọn gan. Àti Tọ́pẹ́ pay dues. Mo ń tún lè fún gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, ẹ̀yin tẹ́ sanwó fún wọn, tẹ́ wá ń bínú. Èmi ń fẹ́ ní ìrọ̀ yìí lọ́kàn, mo fi ń bẹ̀ yín, ẹ má bínú sí àǹtí Tọ́pẹ́. Ṣe rí communication nílé ayé yóò deep. Ẹ gbọ́ mi, láàrin yẹn, lack of communication ni. Àwọn olóko bóyá mi mo fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀, mo mọ̀ pa ẹ̀, mi ò lè pè wọ́n pẹ̀lú owó tẹ́ ẹ san yẹn. Mo sọ́ọ̀rì. Àti ìtọ́pẹ́ ẹ̀ bá wo ṣó mi, èmi Lizzy, mi ò lè pè yín pẹ̀lú owó yẹn. Ọ̀fẹ́ lẹ máa débí, ẹ̀yin àtẹ̀gbọ́n mi, torí pé ẹ Mr. Ṣọlá, kí ló kọ́kọ́ Mr. Sọjí, ẹ̀gbọ́n mi àtàtà, wọ́n máa sanwó orí yín lọ ní for life fáwa, wọ́n máa dáná lọ fún àwa ni. Àwọn èèyàn ní pé kí ló wá kù gangan? Wọ́n ní àwọn warriors kan lọ dá millions of naira, wọ́n fi pe àtìtọ́pẹ́. Wọ́n ní ìgbà kan débi, wọ́n wá sọ pé àbúrò àwọn ni Lizzy. Tí Lizzy bá fẹ́ pe àwọn, ó máa pe àwọn directly pa àbúrò àwọn ni. Ọ̀gùn tèmi mọ̀ kán pa àtìtọ́pẹ́ bọ̀ wá síbi. Tí bá mọ̀ kán gbé àtìtọ́pẹ́ bọ̀ wá, mo ní jẹ́ kán kó millions yẹn fún wọn. Fúnra ara mi, màá pè wọ́n lórí fóònù, àwọn àtọkùn Sọjí, ẹ̀gbọ́n mi, mo fẹ́ ṣe birthday, ẹ máa bọ̀ ń bí. Wọ́n dẹ̀ máa hànà mi, wọ́n máa hànà mi. Ṣòye lack of communication ló wà mẹ́yẹn. Bóyá wọ́n rò pé àtìtọ́pẹ́ máa pè é pẹ̀lú owó yẹn ní Nàìjíríà of today, agbègbè àyè ti wá àpò ráìsì 100,000. Àǹtí mi, èmi ò lè pè é pẹ̀lú owó yẹn o. Ẹ máa débi tí bá pẹ̀lú ají pàṣọ màláìkà. Ṣé mo péjọ́ tí mo ti ń ṣe party, mo ní polórin, kò sẹ́ni bọ̀dì tó gbó lọ́wọ́ mi rí ní street. Alájí pàṣọ gbó lọ́wọ́ mi rí, Alájí màláìkà wọn gbó, bàbá Sọ̀ni Adé ò gbó lọ́wọ́ mi rí, bàbá òbí ò gbó lọ́wọ́ mi rí, olórin kan kò gbó lọ́wọ́ mi rí ní street.
Mo kàn máa ń ṣe ẹ̀tọ́ ní bí ọmọ. Ẹ̀tọ́ yẹn gan wá ní Lizzy àfẹ́. Aláàjì Ọmọlápálá Òbésèrè, wọn ò gbó lọ́wọ́ mi rí. Kò tí ì sí olórin kankan in history tó gba owó ní ọwọ́ mi rí. Sọ àǹtí mi Tọ́pẹ́, mi ò ní fún yín lówó tó tó bẹ́ẹ̀ yẹn láì. Ọ̀fẹ́ lẹ máa dé bí tẹ́ ẹ̀ tún gbé gift wá. The ọ̀gá, but it was a surprise, for God's sake. That's so unprofessional. Ẹ má sọ pé unprofessional. Ẹ má jẹ́ ká fojú bẹ́ẹ̀ yẹn wò ó. Ẹ jẹ́ ká fojú ẹ̀gbọ́n àtàbúrò wò ó. Ṣó ti eyín? Èmi sọ fún yín pé nǹkan èèyàn kí tọwọ́ tèmi bàjẹ́. Ó ti eyín. Then ó yẹ kó ti dáwọ́ yín padà bí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lówó yín padà. Case close. Kò sẹ́jọ́ mọ́. But Uncle Sọjí, I knew nothing about the surprise. Trust me. Ẹ̀gbọ́n mi, you know me. Èmi á fún yín lówó tó tó bẹ́ẹ̀ yẹn. Torí kí ni? Nígbà tí ó yẹ pé bí ní fún yín o, ẹ ń gbọ́ tó jù bẹ́ẹ̀ lọ, pé mi ò ní fún yín. Mi ní fún yín. Mi ìdẹ̀ tí ìró lórí kankan tó gbowó lọ́wọ́ mi rí. Bàbá King Sunny Adé, mo kọ́kọ́ lò wọ́n. Àbílá ló kọ́kọ́ lò wọ́n sí launching.
Owó náírà bẹ́ẹ̀.
Owó náírà, no, owó náírà bẹ́ẹ̀ tí wo mo fọ́ the first lady. Lẹ́ọ̀tì ní ọ̀ tó wà lẹ́yìn LTV 8. Ruby, bàbá Sunny Adé ò gbowó lọ́wọ́ mi rí ever. Ẹ níbo tí mo wà omi ní white o. Àwọn ọmọ etí tẹ̀lé mi ti pẹ́ o.
Èmi náà wà bẹ́ẹ̀.
Ẹ níbo tí mo gbé wọlé, olórí kan kò gbó lọ́wọ́ mi rí. So àǹtí Tọ́pẹ́, Uncle Sọjí, tí tó bá yẹ pé mi ní pè yín. Then Alhaji Lawal, wọ́n lálàjì ìbínú.
Alhaji nínú kí wọ́n máa wọlé mọ́, kí wọ́n máa lọ.
Alhaji ní kó máa lọ, kó máa wọlé mọ́.
Pé àwọn ò ní láti, pé àwọn ò tiẹ̀ fẹ́ níbi.
Ẹ mọ̀ pé Muslim làlájì.
Àwọn ò fẹ́.
Ṣé rí kiri yẹn, àti Tọ́pẹ́, ẹ mọ̀ pé Muslim làlájì, Muslim lèmi náà. Ikọ̀ kan náà ni gbogbo wa jọ ń bára wa ṣe ni. Ṣé you understand? But tí family mi bá mọ̀ nípa ẹ̀, we would rather go for Muslim singer than Christian singer. And both the Muslim singer and the Christian singer, they will never collect a dime from us. I'm saying this láti wẹ́ra mi mọ́ Ọ̀sánjí. Mo ń sọ lè fún yín láti wẹ́ra mi mọ́. Àbúrò mi ni Lizzy, tó bá fẹ́ ṣe nǹkan, á pè mí. You don't understand? Alhaji sì sọ fún mi pé àwọn ọ̀rẹ́ àwọn kan ń bọ̀, and those people came. Alhaji ní kí n múra dáadáa. Gbogbo ilẹ̀ tí láwọn ènìyàn gbà tó dé. Ẹ̀rí irú mọ́tò tí wọ́n ń gbé wọlé. Ó di eyín. So àǹtí ẹ̀ ọ̀sọ́jà àtàntí Tọ́pẹ́, I knew nothing about it. Warriors, mo fi lè bẹ gbogbo yín. Ẹ jẹ́ ká fi positive side wò. Ẹ má yẹ ká fi negative side wò. Regardless of anything tó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo yẹn lọ. Wọ́n láwọn kan ń bú wa, àwọn kan ń kọ̀ tiẹ̀. Ògo ni Lizzy o. Tó bá mọ̀ mí, o lè mọ̀ mí o. Tó bá rí mi rí, o lè mọ̀ mí o. Kò lè sẹ́ni tó ń bómi dòwò pọ̀ tó ń pàdánù o. Àkùmẹ́mbà òkú ẹ̀ bàbá mi dáadáa, bàbá Sunny Adé. Ó ní àwọn tó máa ń lò wọ́n, nobody has been able to drag him to launching. Mo dẹ̀ set.
Èmi máa advice Sister Tọ́pẹ́ Àlàbí pé kí wọ́n apologize fún Lizzy, kí wọ́n apologize lọ́wọ́ Lizzy Anjorin. Wàláì, that is the better. Nǹkan tó máa better jù nìyẹn, kí wọ́n apologize lọ́wọ́ Lizzy àtàwọn ẹni tí wọ́n pè wọ́n yẹn, torí disappointment yẹn is very bad.